Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Again, EndSARS in the city of Ibadan challenge now. Àwọn èèyàn ń bínú, wọ́n ní pé àwọn fẹ́ rí Alhaji Abass Akande Obesere. Àwọn mọ̀ pé ara wọn ni wọ́n ń pé wọn lọ́wọ́ sí gbogbo ìpani pípa àwọn ọ̀dọ́. Wọ́n láti ìta wá níbí, wọ́n gbé mi sórí ọ̀kadà láti dé ibà láti pé ká sọ tẹnu wa. Wo ni Alhaji Abass Akande rí? Ṣé ti gbọ́? Alhaji Abass wà pẹ̀lú wa o, ẹ má rí o, Alhaji Abass Akande.
Bẹ́ẹ̀ni jọ. Bẹ́ẹ̀ni jọ. Ó yá sọ fún wọn.
Alhaji Abass Akande Obesere, wọ́n ní pé wọ́n fẹ́ rí yín níbí báyìí. Ọlọ́run ṣàánú.
Hello, hello, one house, one house, one house. Ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ ṣe sùúrù o. Adára wa mọ àdèmọ́ra wa o. Aráàta wà ń bí o. Àwa ní kọ́kọ́ la wà ń bí o. Àfẹ́ sóyìnbó kó lè yẹ everybody. Àwa ìbà láti bájọba sọ̀rọ̀ ni o. Àwa ìbà gbé ìwọ kan o ṣe kinní kan ló yọ bára ìjà ń bíbà yìí o. Àti pé information àti dá yín mọ̀ gbogbo ẹ̀yin tẹ́gbẹ́ ìsàrà àti mọ̀ yín o. Ẹ má ṣe nǹkan bẹ́ẹ̀ kọ́ máa mú yín láàárọ̀ làbá máa ṣọ́ yín fún ara wa o. Nǹkan tá à ń ṣe ìtorí ọ̀la ni kò ṣe torí èmi o. Amọ̀lé yín amọ̀ anybody amọ̀ra wa. Tó bá bí ipò lè ṣe fún yàn bíbá yẹn sìn, ó máa sá lọ, ó lè lọ o. Nítorí pé gbogbo wa fi nǹkan tó yẹ ká ṣe, a fi sílẹ̀ láṣẹ wà ń bí o. Let me speak in English.
Amọ̀lé yà yín o, ẹ calm down o. Amọ̀lé yín o, amọ̀lé yín, ẹ calm down o. Amọ̀lé yín, ẹ calm down o. Ẹ calm down, ẹ calm down o. Ewé yìí ewé yìí ẹ yá wẹrẹ ni.
Hear the children crying. Hear the children crying. Saying give thanks and praise to the Lord.
We just feel up each other by I do not comprehend. So I said to myself in the world. I could not relate to. There is one thing I can relate to, and that is the fact that all we need is one love. One love. All we need is one love. All we need is one love. See, from the beginning of creation, it's been a lot of tribulation.
Greatest Nigerian youth. Like the Alausa guys said, they are going back to their base now. And thank you, Alausa, for coming to protest here. Thank you guys. Thank you, Alausa. Thank you, Abeg. Thank you, thank you. Thank you, Alausa.
Ojú ẹlẹ́gbà sísá. My music travel no visa. She never said she no know me. Feel the bridge. She never said she no know me. Feel the bridge. Go down low. Ọmọ day by day, me I dey grind my hustle. Make you ask one day, before I know how we can go. Say that my future, but that's what you know send. Now them get their mouth, oh. Make them run their mouth, oh. Them say them no know how to stop, come from their go Them say them no know how to stop, come from their go. I go be number one. I say them champion. I go be number one. I say them champion. When I wake up every day, I go down on my knees and pray. On my God for another day. It is name I know. Right now, me and my friends know we go. Anywhere I go, everybody's a single. When they might be, then they call me the king. Star boy, Weezy, I go the king. You the one, we you the one. Everywhere you go, they say we you the one. You the one, we you the one. Everywhere you go, they say we you the one. You the one, we you the one. Everywhere you go, they say we you the one. You the one, we you the one. Everywhere you go, they say we you the one. Them say them no know how. Yeah.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.